Ògodo ìbá kọ́dá yẹ o, ìbárí àṣẹ̀dá ọ̀run mọ̀rímọ̀rí eléré alámọ̀ tí mọ̀ èèyàn. Ògbẹ́nu wúndí aṣọ ńlá ni ẹ̀rí òdenu adélébọ̀ṣọ́gbó ọba tí ń jórúkọ tẹ́nìkan ò lè jẹ́ tán. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbàmù o, bàbá mi làgbàlagbà òye. Ìbá gbogbo ládéládé o, mo kí gbogbo lóye lóye. Làbákẹ́ Akéwì lè méje o, ìbá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ̀ níkàlẹ̀ pátápátá. Wọ́n léwúrẹ́ tó wọlé tí òdùbà ọ̀dẹ̀ra mọ́sọ́. Àgùntàn tó wọlé tí òdùbà ọ̀dẹ̀ra mọ́pá iléyà. Èmi forí balẹ̀ lọ́dọ̀ ajúnilọ. Ìbá bàbá mi ajóbí ewé àrẹ̀ mọ́. Alárẹ̀ mú sórí pé mo wà lọ́dọ̀ rẹ̀ ọmọ ní ń perí bàbá. Ẹlẹ́sìn ajíbọ̀rọ̀ tó ti gbàjàbọ̀. Àrẹ̀mú ìwọ lọ ní ká máa ṣe lọ kò sí kankan. Ọ̀fẹ́ kẹsàlẹ̀ yóò parun. Láṣẹ Elédùmarè ẹ̀ ní báwọn kẹjúkú. Bàbá mi àjọ bí ewé o. Mo forí balẹ̀ lọ́dọ̀ ajúnilọ. Ìlá Ọ̀ràngún ní sílé bàbá rẹ̀. Ọ̀ràngún ọmọ sẹ́yìn alára bàbá musọ́musọ́. Bàbá mi àjọ bí ewé sórí pé mo wà lọ́dọ̀ rẹ̀. Onílò ní jẹ́ ní abẹ́ ní ọ̀wẹ̀. Ọ̀ràngún mọ̀mọ́ kíyìn o. Ọ̀gún o. Ọ̀ràngún mọ̀mọ́ kíyìn o. Ọ̀gún ayẹ̀kùn ayẹ̀bọ̀. Bàbá mi àjọ bí ewé mo forí balẹ̀ lọ́dọ̀ adúnilọ. Ìwọ lọ ní ká máa ṣe lọ kò sí òun kẹ̀kẹ́. Àjọ bí ewé tá a bí lẹ́ẹ̀mẹ́sẹ̀ kó tó bí gbogbo. Àbí lọ́sẹ̀ méjì àwòrán kedere, ẹsẹ̀ lọ́sẹ̀ méjì yá. Yéè! Mo kí gbogbo ládéládé tí ń bẹ̀ ní kàlẹ́ pátápátá. Ọlọ́run tó lọ sórí pé mo wà lọ́dọ̀ rẹ̀. Bàbá mi Ọláníyì oyè rẹ̀ méjì. Òró nílẹ̀ o. Ọmọ olórí mi ọmọ ayọ̀ bẹ̀rẹ̀. Ọmọ òró ayé ọmọ òró ọ̀run ni. Àyà kí olóde àjígbá. Bẹ́rù bá jẹ́ àgbà tiẹ̀ bí ẹrú. Bí wọ́n fà bá jẹ́ àgbà tiẹ̀ bí ìwọ̀fà. Bàbá mi mo súnmọ́ balẹ̀ èdè méje. Mo jìnnà sọ́ba lédè mẹ́fà. Àrọ́bà fi lọ bá pa. Ọba má pa mí ṣe ni kò gbà mí là o. Ẹ̀jẹ̀ ń tọ́ba Nájìmù. Ọmọ mìíràn kò sọ̀fẹ́. Sọ́ọ́rí pé mo wà lọ́dọ̀ rẹ̀. Ọmọ tó bí ẹyẹ sọ́kì. Ẹ ṣé mo dúpẹ́ mo dúpẹ́ bí ogun ọmọ ọlọ́kọ̀ bọ́ ìṣẹ́gun. Ọmọ ọlọ́kọ̀ tí ń sowó. Ẹ̀yìn kù ní ọlọ́kọ̀ àṣejì gbára lẹ́kẹ̀. Ògèdè gẹ́gẹ́ ọlọ́kọ̀ tí ń tan yẹ́bẹ́yẹ́bẹ́ lójú omi. Ọmọ káfọ́ pàwọ́ káfọ́ jẹ̀wà. Káwọ́ fún gèdè gẹ́gẹ́ ọmọ wakọ̀ délé sẹ́ni. Làbákí akéwì lè méje o. Gbogbo èèyàn tí pátápátá ni mo kí wọn lólòdì ẹni gángan. Ọmọ kékeré tí ìfẹ́ ló ń kọrin fún bàrẹ̀ o. Tí kò fún tóyè tí kò fún gómìnà. Làbákí alára gba yídà bá déédéé wọn kúta. Gbogbo èèyàn tí ń bẹ níkàlẹ̀ pátápátá ni mo kí. Mo forí balẹ̀ lọ́dọ̀ ajúnilọ. Tómi Entertainment ọ̀gá mi ló gbé mi wá gbàgede. Àjọkẹ́ Adé ọmọ sánsán bí owó 22 tá a wà yìí náà ni ẹ dákun ẹ túyáyá ẹ túyáyá o, ẹ máa bọ̀ ní gbàgede. Àjọkẹ́ Adé ọmọ Èkó àárọ̀ mi sálẹ̀ gbẹlẹ́gbẹ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ológun kútere ẹsẹ̀ lóògùn òòsà ní ọ̀sẹ̀ má sọ ọmọ kútere oṣù gbòbì kútere gborí o. Ẹ̀yin lọ́mọ arílẹ̀dùn òpó lé ọmọ àtùpà wọn gànà ẹ̀yin lọ́mọ àfijù lé báwọn jà wọn rìn gbẹ̀dẹ̀kẹ́ ọ̀bùn wọn jà wọ́n sì mọ́gbà ṣíọ wọ́n sì mọ́gbà ṣíọ ọ̀bùn ṣíọ ṣíọ lórí ẹ̀rù àfijù wọlé o nínú ilé bàbá.